Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn bàbá, especially àwọn bàbá tí concerning àwọn Yorùbá, àwọn bàbá tó fẹ́yàwó púpọ̀. A lot of times ní ayé àtijọ́, prestige ló pè pé kíyàn bímọ rẹpẹtẹ, different wives, different characters, different attitudes, different upbringings. Ẹ kàn gbé wọn wá sílé, wọn á bímọ, á bímọ sílẹ̀. Tó bá kù díẹ̀ kẹ́ kú, a lot of fathers, wọ́n wá pe àwọn ọmọ wọn ọkùnrin, wọ́n máa sọ fún wọn pé ẹ má fẹ́ yàwó ju ẹyọ kan lọ, ẹ má bímọ ju méjì àbí mẹ́ta lọ. It's already too late nígbà míì, because a lot of àwọn ọmọ tí à ń bí, sometimes they will do what they see, kì í ṣe nǹkan tá a sọ fún wọn. Some of them will learn from it, but it's so wrong. Nigeria, a man tó lè afford láti bímọ méjì, tó lè afford láti feed ọmọ 12, wọ́n wá bímọ 30 sílẹ̀, wọ́n á expect pé àwọn tó dàgbà yẹn kó máa tọ́jú àwọn siblings wọn, which is so selfish of àwọn obìnrin náà máa ń ṣe, of both parents nígbà míì. It's an advice. A lot of àwọn ọkùnrin wọn máa ṣe mistake yẹn, wọ́n á bá tiwọn lọ. Àwọn ọmọ yẹn now, bickering ó máa start, innuendos, wọn ò ní like ara wọn. Olúkálùkù, ẹlòmíì ìdígi ìdígi, eléyìí ò ń ṣọmọ ìyá mi, eléyìí ò ń ṣọmọ bàbá mi. Àwa continues. Gbogbo wàhálà tí àwọn ìyá àwọn ọmọ yẹn ṣe, àwọn ọmọ yẹn náà tún gbé gbà yẹn, to the extent pé ọmọ mi, siblings ẹ̀ lè wà terrible, ọmọ ìyá ẹ̀ bí wọ́n ṣe máa ń sọ ọmọ ìyá yàn, wọ́n sì máa prefer ọmọ bàbá sí ọmọ ìyá wọn, even though ọmọ ìyá wọn ń ṣe dáadáa. Ah, oh, sorry, kò ṣe dáadáa sí wọn o, ọmọ bàbá ló ń tọ́jú wọn, sì máa prefer ọmọ ìyá wọn, because bó ṣe bring wa up nìyẹn. We are so selfish and self-centered sometimes. Wọn ò ní wo ìwà pé, "Ah, eléyìí má dá sí mi o, eléyìí help mi o." No, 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 ọmọ ìyá mi lélẹ̀, ọmọ ìyá mi lélẹ̀. Now the war continues táwọn bàbá yẹn bá ti lọ, which is not worth it. Kò worth ẹ̀ ń gbà mí. Ìjà wa bẹ̀rẹ̀, especially ìjà tó wá bẹ̀rẹ̀ lórí nǹkan táwọn tí ìyá yẹn fi sílẹ̀ àbí bàbá yẹn fi sílẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ ìjà, innuendo. Àwọn míì, to the extent àti gbọ́ rí, wọ́n máa para wọn ni lórí ogún, which is not worth it. It's just an advice. Tíyàn bá ní agbára láti pé ìyàwó kan, fẹ́ ìyàwó kan, tẹ́pọ̀ ọmọ kan ló lágbára, bímọ kan. There's no prestige pé kíyàn kàn bímọ sílẹ̀, kó jẹ́ pé wọ́n máa máa wo ọwọ́ ara wọn ní kó tó jẹun. Then wọ́n tún wá believe pé wọ́n ń ṣe mí, wọ́n ń ṣe mí. Some people, wọn ò ṣiṣẹ́ rí. Àwọn tó ń ṣiṣẹ́, tó ń fa gbùrù lójú méjèèjì, they are making it. Àwọn tó ń ṣiṣẹ́ á tún máa bínú wọn pé wọn ò help àwọn. It's just an advice fún àwọn tó ń gbédè mi. Ẹ yé bí ọmọ tí apá yín ò ká mọ́, ẹ yé fẹ́yàwó tí apá yín ò ká mọ́. Now you will die and leave all this problem behind. Àwọn ọmọ yẹn wá di ọ̀tá ara wọn, wọn ò ní fẹ́ràn ara wọn. Ìgbà yẹn ló máa gbọ́ pé ìdígi, ìgbà yẹn ló máa gbọ́ pé ọmọ ìyá, ìgbà yẹn ló máa gbọ́ pé ọmọ bàbá. Ẹlòmíì pàápàá, ó fẹ́ràn ará àta ju ọmọ bàbá ẹ̀ lọ. Wọ́n ní àjùmọ̀bí ò kan tàánú. Ẹni tó lọ́wọ́ bá ṣoore fún yín lọ́mọ ìyá yàn. Family is not by blood anymore. It's who is there for you, who is honest with you, who got your back, who is loyal with you. And sometimes gbogbo àwọn ọmọ bàbá yẹn àtọmọ ìyá pàápàá, tó bá ṣe DNA, a lot of those kids, ẹ rí i pé they are not even related. They are only related by name, because ṣìnà, àgbèrè, ó ti wà láyé àtijọ́, kì í ṣe nísìnyìí. Bí ọkùnrin tó fẹ́ àwọn púpọ̀, mélòó ló fẹ́ tọ́jú wọn? Àwọn yẹn náà tún kọjú síta, wọ́n máa lálè, and you don't know who is who, who is sleeping with who. Wọ́n á kàn bí àwọn ọmọ yẹn jọ sílẹ̀. Àwọn bàbá yẹn àtijọ́, wọn ò dẹ̀ ń ṣe DNA. Bí wọ́n tó bá ní kó ṣe DNA, wọ́n á ní táwọn bá ṣe DNA, gbogbo àwọn ọmọ táwọn bí, Wọ́n máa believe pé àwọn kọ́ làwọn bí ni. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ àwọn ọkùnrin. Tẹ́ bá lágbára ìyàwó púpọ̀, ìyàwó tẹ́ bá lágbára ni kẹ́ fẹ́. Ọmọ tẹ́ bá lágbára ni kẹ́ bí. Then àwọn ọmọ wa ìsìn yìí, don't copy what your father did. The mess is still on the floor. Ọlọ́run nìkan ló máa yanjú ẹ̀. Kò sífẹ̀ẹ́, kò sóòótọ́, inú bí ni, àbòsí, ìkà, tẹ̀m̀bẹ̀lẹ̀kú ó pọ̀ láàrin wa ń sìn, tó yẹ pé Ọlọ́run lè ṣí heart wa ká rí inú ara wa ni wàá mú ẹni tó fẹ́ sá fún, because people that smiles with you, they are not even for you. Ó lè jẹ́ tó tiẹ̀ tó jẹ́ pé tó bá rí, ó máa ṣojú koko ló love ẹ. You don't know, people can fool people, but it's an advice. Ẹ yé bímọ tí apá yín ò ká mọ́. Ẹ yé fẹ́ yàwó, because gbogbo ìyàwó tí ẹ̀ ń fẹ́, they come from different parts. Upbringing orúkàkù yàtọ̀, and the motive tẹ́lómi fi wá fẹ́ ó yàtọ̀ síra wọn. Some people will come to your house, they will take all the joy, peace, love, everything tangible. They will take it away from your house. They came purposely to destroy that house. They are the one that will be saying things about àwọn ọmọ ọkọ wọn. Àwọn míì àti ẹ̀tún máa mórúkọ ọmọ ọkọ wọn káàkiri kó lè bá yé àwọn ọmọ ọkọ wọn jẹ́. Wọ́n ti gbàgbé báwọn náà bímọ tàwọn, àwọn ò dẹ̀ fẹ́ kó bá yé àwọn ọmọ wọn jẹ́. Nǹkan kí nǹkan tá a bá gbé láyé yìí la máa ká. O lè gbin ẹ̀fọ́ kó ká ewúro lórí ẹ̀. O lè gbin ìrẹsì kó ká ẹ̀wà lórí ẹ̀. Tó kálukú bá gbìn ló máa ká. Ẹlòmíì tó bá ní iṣẹ́ owó ẹ̀, Ọlọ́run á fi ṣèdájọ́ fún, kò lè ṣàmì torí iṣẹ́ owó ẹ̀ ò dáa. Especially àwọn ọkùnrin, please. Kò sí prestige pé kíyàn kàn bímọ jọ. Kò sí prestige inú ẹ̀ mọ́. Ẹ wá bí àwọn ọmọ yẹn lé, ẹ wá bá ti ń lọ, àwọn ọmọ yẹn, ìjà á bẹ̀rẹ̀. Ẹ ní rójú tí ẹ bẹ́ ṣe ń fà kan, tẹ́ ń fà mọ́ra wọn báyìí. Tẹ́ bá tún máa dá àárín, á ti tún split apart, because ẹlòmíì, they are still with the fight táwọn ìyá wọn tó ń jà, wọ́n sì wà lẹ́nu ẹ̀dì sí láàrin ara wọn. Obìnrin ká pé méjì kò real. Gbogbo àwọn tí bàbá wọn tó fẹ́ yàwó lé ìyá wọn, can you pray now pé kó kọ́kọ́ yín kó fẹ́ yàwó lé yín? Wọn ò lè pray, but then they don't say anything wrong with it. Àwọn mìíràn tẹ̀ tí wàá fẹ́ lẹ́yìn ìyá ẹ̀, wọ́n tún máa bẹ́ ẹ jà, and they will be claiming they even know your dad more than your dad. They will be claiming they know your mom that more than your mom. Gbogbo nǹkan tí a bá ń ṣe láyè, ká máa fi bẹ̀rù Ọlọ́run sí. Ìkà ò dáa. Kí ọkàn má gbìn igi oró torí ẹ̀yìn ọ̀la ni, torí kò sẹ́ni tó rí future wa. Bọ́ ọkùnrin jábọ́ kẹ́kọ̀ọ́ máa bímọ. You sleep with anybody. Wọ́n ní if you sleep with a dog, you wake up with a fleas. You just sleep with anybody. Ẹlòmíì, ọmọ ọ̀dọ̀ ìyàwó ẹ̀ ló máa fún lóyún. Ẹlòmíì, ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ló máa fún lóyún. Ẹlòmíì, àbúrò ìyàwó ẹ̀ ló máa fún lóyún. Ẹlòmíì, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, niece ìyàwó ẹ̀. A hole is a hole fọkùnrin míì. Ẹ dẹ̀ lè gbà kíyàwó yín ṣe bẹ́ẹ̀ yẹn fún yín. Ọlọ́run ní mú gbogbo wa. Ìka ò dá. Ẹ jáwọ́ pé kẹ́kọ̀ọ́ máa kàn máa bímọ jọ. Ẹ̀ ní lè tọ́jú àwọn ọmọ yẹn, àwọn ìyàwó yẹn á máa struggle. Tó bá tún wá lọ lálẹ́, inú á tún máa bí yín pọ́n lálẹ́, when you are not even helping to feed these kids. Ọlọ́run ní mú gbogbo wa, àdẹ́ni bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.